Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory to God Almighty.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, the God of the world.
Ọlọ́run ọ̀rọ̀ náà. Àṣẹ ọlọ́ba.
Lord, we reference you.
Àmọ̀rírì rẹ o.
Lord, we are grateful.
Ó ń fi ọ̀rọ̀ yìí bọ́ wa.
You are serving up to your word.
Ó já sọnù.
You didn't allow us to be lost.
Ẹ ṣé. Ó jẹ́ kẹsẹ̀ wa ó yẹ̀.
Thank you. You didn't allow us to miss our steps.
Ẹ ṣé.
Lord, thank you.
Ó já padà sẹ́yìn.
You didn't allow us go back.
Ẹ ṣé.
Lord, thank you.
Lálẹ́ yìí tún bá wa sọ̀rọ̀.
Tonight, we want you to speak with us.
Tún ayé wa ṣe.
We want you to amend our life.
Wọ ilé kọ̀ọ̀kan.
We want you to enter every home.
Nàìjíríà. Ó wà ní àlàáfíà.
Nigeria should be at peace.
Ogun State.
Ogun State.
Kí wọ́n Ọlọ́run máa jọba níbẹ̀.
God should continue to reign.
Gbogbo àwọn tó rìnrìn àjò.
Everyone that is on the journey, you return home safely.
Kẹ́ délé yín láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ diwọ́ dìsẹ̀ sínú.
You that you are pregnant, you deliver safely.
Ẹ máa bí láyọ̀ o. Wọ́n máa kí yín kú oríire.
And they will congratulate you.
Nínú oṣù yìí.
This month, everybody, you will hear good news.
Gbogbo ènìyàn pátá. Ẹ ó gba ìròyìn ayọ̀. Àmín. Mo parí àkórí wa pé ìwọ kò tún gbọ́dọ̀ padà ní ọ̀nà náà mọ́.
Amen. I am rounding up our topic that you must not return the same way again.
Òní ní ọjọ́ 18 oṣù kẹfà 2024.
Today is the 18th day of the sixth month, 2025.
Ẹ̀yin ará Ṣokòrì, Ẹ má gbàgbé ní ọjọ́ Sunday mò ń bọ̀ pẹ̀lú Jésù.
You at Red Shokori, do not forget that on Sunday I am coming with Jesus, and the Lord will manifest Himself.
Ọlọ́run yóò sì jẹ́ rárá rẹ̀. Àmín.
Amen.
Ó yá, ẹ bá mi kà Deuteronomy orí 8 17 ẹsẹ̀ 16.
Let's read from Deuteronomy 18, verse 16.
Ṣùgbọ́n òun kò gbọ́dọ̀ kó ẹṣin jọ fún ara rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó má ṣe mú àwọn ènìyàn náà padà lọ sí Íjíbítì, nítorí kí ó ba lè kó ẹṣin jọ, nítorí Olúwa ti wí fún yín pé ẹ̀yin kò gbọ́dọ̀ tún padà lọ ní ọ̀nà náà mọ́.
But he shall not multiply horses to himself, nor cause the people to return to Egypt, to the end that he should multiply horses. For as much as the Lord hath said unto you, ye shall henceforth return no more that way.
Now, má jẹ́ kí ẹnikẹ́ni kó mú ọ padà lọ sí ibi tó ti jáde wá o.
Don't allow anyone let return you to where you've come out from.
Olúwa ti sọ pé ò gbọ́dọ̀ tún padà lọ́nà yẹn mọ́.
The Lord has warned you not to return there.
Ẹ jẹ́ ká kọ orin yìí.
Let us sing this song.
Ó ní mo ti padà.
He said, I have returned back.
Mo ti padà sọ́dọ̀ rẹ o bàbá.
I have returned to you, God.
Bàbá ló pè mí pé kí n máa bọ̀.
You have called me to come back, and I have returned finally.
Èmi ti padà finally. Gbogbo ẹ̀yin tí ẹ ti dé sí ọ̀dọ̀ Jésù.
Everyone that has come to Jesus, that is the last bus stop.
Last bus stop náà nìyẹn. Kò síbòmí tó máa lọ mọ́.
There is nowhere to go.
Ẹ̀mí máa ń tẹnu mọ́ ọ̀rọ̀ agbára yìí gbọmọgbọmọ pé ìwọ kò gbọ́dọ̀ tún padà lọ ní ọ̀nà náà mọ́.
The Holy Spirit is saying this word of power that you must not return the same way.
Ìwọ wo ló ti rí oore ọ̀fẹ́ gbà
Who has those have received grace to receive gospel, that you've accepted Jesus Christ as your Lord and Savior, that you've made him your King.
láti gbọ́ ìrere tí o gba Jésù Kristi gbọ́ ní Olúwa tolùgbàlà rẹ tó bẹ̀ tí o ti fi ṣe ọba rẹ? Mo kí ẹ kú oríire.
I congratulate you.
Ní orúkọ Jésù, ẹsẹ̀ rẹ kò ní yẹ̀
In Jesus' name, your feet will not sweep in this way.
ní ojú ọ̀nà náà. Àmín.
Amen.
Bíbélì wípé nínú Psalm 51 verse 5.
The Bible says in the book of Psalm 51 verse 5.
Psalm 51 verse 5.
The book of Psalm 51 verse 5.
Ó ní kíyèsí, nínú àìṣedédé ni a gbé bí mi,
He said, Behold, we are born in iniquity,
àti nínú ẹ̀ṣẹ̀ níyá mi sì lóyún mi.
and in sin my mother conceived me.
Nínú májẹ̀mú titun, nínú ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 23.
In New Covenant, In the book of Romans 3 verse 23.
Róòmù orí 3 ẹsẹ̀ 23.
The book of Romans 3 verse 23.
Ó ní gbogbo ènìyàn ni ó ṣàtìṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run.
He said, all have sinned and have come short of glory of God.
Wò ó, ẹnikẹ́ni tí ó bá ti gba Jésù Kristi ní Olúwa tolùgbàlà rẹ̀,
Behold, anyone who has accepted Jesus Christ as the Lord and Savior,
irú ẹ̀dá bẹ́ẹ̀ ti jáde kúrò nínú ẹ̀ṣẹ̀.
such person has lived sin.
Gbogbo ọkàn tí ó ti di ẹni ìgbàlà, wọ́n ti jáde kúrò ní ọ̀nà kan sí ọ̀nà ìyè.
Every heart that has received salvation, they've gone away from another way to an everlasting way.
Abraham bàbá ìgbàgbọ́, ó jáde kúrò nínú ìran ìbọ̀rìṣà.
Our father Abraham, father of faith, he left the generation of idols.
Nígbà tí Ọlọ́run sọ fún pé jáde kúrò ní ilẹ̀ rẹ sí ilẹ̀ tí èmi ò fi fún ọ.
When the Lord told him that leave in your land to a land that I will show you.
Now, nítorí náà, ìwọ tó ti jáde nínú òkùnkùn, tó ti jáde kúrò nínú ìbọ̀rìṣà, tó ti jáde kúrò nínú onírúurú ẹ̀ṣẹ̀, má ṣe padà sínú rẹ̀ mọ́.
So therefore, you that you've left darkness, that you've left idols, that you've left out from different kind of sins, don't go back there.
Ìwọ tó ti bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀,
You that you have taken the old man away, don't go back there.
má ṣe padà sínú rẹ̀ mọ́. Tàbí ìwọ tí o ti kọ ìwà búburú sílẹ̀, má ṣe tún padà sínú rẹ̀ mọ́.
Or you that you have forsaken evil ways, don't go back there.
Bíbélì wí nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 8.
The book of Ephesians 2 verse 8.
Éfésù orí 2 ẹsẹ̀ 8.
The book of Ephesians 2 verse 8.
Kí ló wí?
What did it say?
Nítorí oore ọ̀fẹ́ ni a fi gbà yín là nípa ìgbàgbọ́, àti èyí ni kì í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn Ọlọ́run ni.
Hey, Hallelujah.
For by grace are ye saved through faith, And that not of yourselves, it is the gift of God.
Wò ó pé ó dẹni ìgbàlà.
See that you are being saved.
Ìwé mọ́ orí ọ̀fẹ́ ni a fi gbà ọ́ là.
It is a grace that you are being saved with.
Owó ẹ̀kọ́ náà fi gbà ẹ́ là.
It is not by your money.
Wọ́n bí ọ sí ilé ìgbàgbọ́ kọ́ ló gbà ẹ́ là.
You are born into faith does not mean you are saved.
Òun jẹ́ orúkọ tó wà ní Bíbélì kan náà fi gbà ẹ́ là.
You bear biblical name does not mean you are saved.
Orí ọ̀fẹ́ ni.
It is by grace.
Orí ọ̀fẹ́ ni.
It is by grace.
Ó wá gbọ́ kinní kan.
I want you to hear something.
Gbogbo ẹni tá a gbà ó ní ẹ̀bùn Ọlọ́run ni.
It said everyone that has been saved is the gift of God.
Bíbélì yìí ká mọ̀ bẹ́ẹ̀.
The Bible made us understand.
Kì í ṣe ẹ̀bùn tí ènìyàn ń fi owó rà.
Not gift that you purchase with money, but by His mercy.
Bí kò ṣe nípa àánú. Ìwọ tó ti ní ẹ̀bùn ìgbàlà, má jẹ́ kí ó sọnù.
You that have the gift of salvation, do not lose it.
Dì í mú ṣinṣin.
Hold it tightly.
Gbọ́ ẹ̀rí ìgbàlà mi.
Listen to my salvation. This is my testimony of salvation.
A bí mi sínú ìdílé onígbàgbọ́.
I am being born in the believer's home, but I didn't accept Jesus.
Ṣùgbọ́n mi ò gba Jésù gbọ́. Ṣùgbọ́n nígbà tá àkókò tó, Jésù bá mi pàdé.
But when it was time, Jesus met with me and He saved my soul, and I become child of God.
Ó gba ọkàn mi. Mo di ọmọ Ọlọ́run. Iṣẹ́ ìgbàlà mú mi jáde kúrò nínú tẹ́tẹ́ títa.
The work of salvation took me out from playing bet, from betting, from gambling.
From gambling. Ah, ó mú mi jáde kúrò nínú oògùn ṣíṣe.
He brought me from doing charm.
Ó mú mi jáde kúrò nínú àgbèrè ṣíṣe.
He took me away from fornication.
Ó tún mú mi jáde kúrò nínú ọtí mímu.
And he took me away from being drunk, from drinking,
Àti kúrò nínú ìnákúnà.
and from lavish spending.
Ṣùgbọ́n pẹ̀lú orí ọ̀fẹ́, mi ò tún padà sínú àwọn ẹ̀ṣẹ̀ búburú yìí mọ́.
But by grace, I did not go back to all the sins.
Ẹ̀mí máa ń ràn mí lọ́wọ́.
Holy Spirit helped me.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìwọ tó ti jáde kúrò nínú òkùnkùn, tó ti jáde kúrò nínú ìbọ̀rìṣà, tó ti jáde kúrò nínú àgbèrè àti nínú ẹ̀ṣẹ̀ mìíràn, má tún padà sínú rẹ̀ mọ́.
So therefore, you that you've left darkness, that you've left idols, that you've left fornication, and in other sins, do not go back to them.
Nítorí èyí lè Ẹ̀mí mọ́ ṣe rán mi sí ọ kí o lè dúró ṣinṣin nínú ìgbàlà rẹ, ìgbàgbọ́ rẹ.
This is why Holy Spirit is sending me to you, so that you can be steadfast in your faith.
Nítòótọ́, ìdojúkọ máa dé, ṣùgbọ́n tújú ká.
Truly, there will be challenges, but be of Jesus has overcome the world.
Jésù ti ṣẹ́gun ayé fún ọ. Ní orúkọ Jésù, o ò ní bojú ẹ̀yìn.
In Jesus' name, you will not go back.
Wò ó, nínú ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì,
See, in the journey of the Israelites,
bí Bálákì ti ṣe ránṣẹ́ sí Bálámù
as Balak has sent message to Balaam
láti wá gégùn fún àwọn ọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n Ọlọ́run sọ ègún náà di ìbùkún.
to curse the Israelites, but God turned the curse to blessing.
Lẹ́yìn tí Bálákì ti rí i pé àwọn ọmọ Ísírẹ́lì kì í ṣe kò ṣeé mú,
After Balak saw that the Israelites cannot be captured,
ọba àti àwọn ènìyàn Móábù, wọ́n wá dàbí ọgbọ́n
the king and the people of Moab, and they used a device
láti bá àwọn ọmọ Ísírẹ́lì ṣe pọ̀
to journey with the Israelites so that they can capture them.
láti lè rí wọn mú. Lórúkọ Jésù, ò ní ṣe mú o.
In Jesus' name, you will not be captured.
Ò ní kó sí ẹ̀tàn o.
You will not fall into deceit.
Mo máa sọ ìrírí kan fún ọ.
I will tell you an experience.
Jẹ́ kí wọ́n ka ọ̀rọ̀ yìí fún mi.
Let them read this word.
Númérì orí 25, ẹsẹ̀ kìíní dé ìkẹta.
The book of Numbers 25, verse 1 and 2.
Númérì orí 25, ẹsẹ̀ kìíní dé ìkẹta.
Numbers 25, verse 1 and 2.
Bóyá bàbá mi kà á lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Israẹli sì jókòó ní Ṣíttímù, àwọn ènìyàn náà sì bẹ̀rẹ̀ sí í ṣe panṣágà.
Now, ńbo ni ìwọ náà jókòó sí?
Where are you seated?
Ńbo ló jókòó sí?
Where are you seated?
Mò ń bi ẹ́ léèrè, ńbo ló jókòó sí?
I am asking you, where are you seated?
Ibi tó jókòó sí ní ó ní orúkọ o.
Where you are seated has a name.
Ó lè jẹ́ láàrin àwọn amúgbó, ó lè jẹ́ láàrin àwọn aṣẹ́wó.
It might be among the fornicators that are smoking.
Ńbo ló jókòó sí?
Where are you seated?
Ó lè jẹ́ láàrin àwọn òkùnkùn, ńbo ni ìwọ jókòó sí?
It might be among darkness. Where are you seated?
Yes.
Pẹ̀lú àwọn ọmọ Móábù, wọ́n sì pe àwọn ènìyàn náà sí ẹbọ òrìṣà wọn.
Ṣó gbọ́ ṣó rí báyìí?
Can you see?
Wọ́n pè wọ́n.
They call them people that God has just redeemed.
Àwọn tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ rà padà. Àwọn tí Ọlọ́run yọ kúrò nínú ègún àti èpè.
People that got saved from curses.
Ó rí i pé wọ́n wá pè wọ́n síbi òrìṣà wọn.
They call them to their own God.
Ṣé wọn kì í pè wọ́n náà síbi òrìṣà?
Are you not being called to God?
Wọ́n náà fẹ́ ṣe ọdún alára gbó.
They said they want to do festival of Alaragbo.
Ìwọ ni wọ́n pè síbẹ̀.
You were being called.
Wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan, nǹkan kan, ètùtù kan.
They want to make some sacrifices.
Ìwọ náà pè síbẹ̀.
You are being called.
Wọ́n fẹ́ ṣe patí nínú pálọ̀.
They want to do a party in the parlor.
Ìwọ náà ni wọ́n pè síbẹ̀.
You are still being called.
Ẹ bá mi kàwé mà.
Àwọn ènìyàn náà sì jẹ, wọ́n sì tẹríba fún òrìṣà wọn.
Ló gbọ́, wọ́n jẹ. Òótọ́ tún ṣe, wọ́n tún tẹríba fún òrìṣà.
Israẹli sì da ara rẹ̀ pọ̀ mọ́ Baali-Peoru.
Bẹ́ẹ̀ ni o.
Ìbínú Olúwa sì rú sí Ísírẹ́lì.
Can you give us the English, please? Numbers 25, 1 to 3. Yes.
And Israel abode in Shittim.
Yes.
And the people began to commit whoredom with the daughters of Moab. And they called the people unto the sacrifices of their gods. And the people did eat and bow down to their gods.
Wọ́n tẹríba fún òrìṣà. Verse 3, verse 3.
And Israel joined himself unto Baal Peor. And the anger of the Lord was kindled against Israel.
Now, ó gbọ́, ó ní wọ́n sì darapọ̀ mọ́ Báálì Péórù.
He said they gathered with Baal Peor.
Ìbínú Olúwa sì rú sí wọn.
And the anger of the Lord was kindled.
Àwọn wo ló máa dàpọ̀ mọ́?
Who are those that you want to gather yourself with?
Tí ìbínú Ọlọ́run á dìde sí ọ.
And
That the anger of God or wrath.
the anger of or the wrath of God will rise against you.
Lórúkọ Jésù, èṣù ò ní tì ọ́ ṣe.
In Jesus' name.
Satan will not allow you do it.
Wò ó, ìwọ tí o ti di ọmọ Ọlọ́run, tó ti di ẹni ìgbàlà, ìwọ kò ní ohunkóhun ṣe pẹ̀lú òkùnkùn.
See, you that you become a child of God, that you are being saved. You don't have anything to do with the darkness.
O ò ní ohunkóhun ṣe pẹ̀lú òrìṣà.
You don't have anything to do with the idols.
Nítorí Jésù Kristi ti fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́ mọ́.
Because Jesus has redeemed you with his blood.
Bíbélì wí nínú ìwé Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 dé 18.
The Bible says in the book of Second Corinthians chapter 6 verse 14 to 18.
Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 14 dé 18.
The book of Second Corinthians chapter 6 verse 14 to 18.
Ẹ máa gbọ́ o.
Listen.
Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo?
Ah, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa ṣe díẹ̀ díẹ̀ mà. Máa gbé èdè yẹn o. Please, English So you read along with him.
Listen to this. Be ye not unequally yoked together with unbelievers.
Ẹ má dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́, èkìní nìyẹn.
That is the first thing.
Ó ní ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo?
So for what fellowship has righteousness with unrighteousness?
Ìkẹta mà, yes.
Nítorí ìdàpọ̀ kí ni òdodo ní pẹ̀lú àìṣòdodo?
Yes, two nìyẹn.
Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn?
Now, ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn?
And what communion has light with darkness?
Now, ẹni òkùnkùn ò lè pè ọ́ kó o lọ dàpọ̀ mọ́ torí pé ẹ ò ń ṣe kan náà, ẹ ti yàtọ̀.
Some from darkness cannot call you and you answer because you are different.
Ẹ tẹ̀síwájú mà, yes.
Proceed.
Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Bẹ́líálì?
Bẹ́líálì yẹn dẹ̀ jẹ́ òrìṣà, yes, ẹ̀ka English.
And what concord hath Christ with Belial?
Tàbí ìpín wo
Yes.
Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́?
Ṣé o gbọ́ báyìí? Bíbélì ló sọ bẹ́ẹ̀, sọ̀rọ̀ mà.
Or what part hath he that believeth with an infidel?
Jẹ́ ń sọ fún ọ, wọn ò jọra wọn o.
Let me tell you, they are not the same.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
They are different.
Ẹni tó gbàgbọ́ àtàláìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Someone that believes and a non-believer, they are different.
Ó kù verse 16 mà.
Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà?
And what agreement are the temple of God with idols?
Ṣé ẹni bọ́lá ṣe ń sọ tẹ́ḿpìlì Ọlọ́run?
The temple of God, where we take Holy Communion, where we hear the word of God, where we pray.
Ibi tá a ti ń jẹ oúnjẹ alẹ́ Olúwa. Ibi tá a ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ibi tá a ti ń gbàdúrà. Ó ní kí ló ní í ṣe pẹ̀lú òrìṣà?
He said, what communion does it have with idols?
Ó lè wá sí pẹpẹ Ọlọ́run kó tún lọ pẹpẹ òrìṣà. No, kò
You cannot come to the temple of God and you go to the temple of the idols.
ma'am.
Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè.
Ọlọ́run ní pé wọ́n ní tẹ́ḿpìlì òun, yes ma.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé,
The Bible says there is temple.
Yes.
èmi ò gbé inú wọn, èmi ò sì máa rìn nínú wọn, èmi ò sì jẹ́ Ọlọ́run wọn, wọn ó sì jẹ́ ènìyàn mi.
My God. Amen. Verse 16 English.
For ye are the temple of the living God.
Yes.
As God had said, I will dwell in them and walk in them, and I will be their God, and they shall be my people.
Yes. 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 Ẹ wá gbọ́ verse 17 mà.
Nítorí náà, ẹ jáde kúrò láàrin wọn,
Nítorí náà, ẹ jáde kúrò láàrin àwọn aláìgbàgbọ́.
kí ẹ sì ya ara yín sí ọ̀tọ̀.
Ẹni sùúrù mà, ẹni sùúrù mà, ẹni sùúrù mà. Nítorí náà, ẹ jáde kúrò láàrin àwọn aláìgbàgbọ́.
Wherefore, come out from among them
Ẹ jáde kúrò láàrin àwọn aláìṣòdodo.
and be ye separate from unrighteous people.
Ẹ jáde kúrò láàrin àwọn òkùnkùn.
Separate yourself from the darkness.
Ẹ jáde kúrò ní pẹpẹ Bẹ́líálì.
Come out from the altar of Belial.
Ẹ jáde kúrò ní pẹpẹ òrìṣà.
Leave temple of the idols.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
That's what the Lord says.
Kí ló wá ní ká ṣe mà?
What did he ask us to do?
Kí ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́.
Ó ní kí ẹ sì yàrá yín sí ọ̀tọ̀.
Kí ẹ sì yára yín sí ọ̀tọ̀.
Ní Olúwa wí.
Ní Olúwa wí.
Kì í ṣe pásọ̀ ló sọ.
It's not pastor that says that.
Olúwa ní kó yára rẹ sọ́tọ̀.
The Lord said, separate yourself.
Kí o má ṣe fọwọ́ kan ohun àìmọ́ kan.
Do not touch any unclean thing.
Ó náà wọ́n á gbà yín.
He said he will save you.
Ọ̀rọ̀ tí Olúwa sọ fún Sámúsìn rèé.
This is what God told Samson.
Sámúsìn ta pè lálágbára.
Samson the mighty man.
Pé kò gbọdọ̀ jẹ́ ohun àìmọ́.
That he must not eat unclean things.
Kò gbọ́.
He did not listen.
Ó kúkú ẹ̀sín.
And he died.
Ó parí ìrìn àjò rẹ̀ sí pẹpẹ òrìṣà.
Died shamelessly. He ended it at the altar of idols.
Kò ní jẹ́ ìpín rẹ̀ lórúkọ Jésù.
It will not be your portion in Jesus' name.
Gbọ́ mi, tí o bá ti ní orí ọ̀fẹ́ láti jáde, ìwọ, àní ìwọ, kò ní ohunkóhun ṣe pẹ̀lú rẹ̀ mọ́.
Listen to me. If you have the grace to come out, you, you, you don't have anything to do with that again.
Olúwa ló sọ bẹ́ẹ̀.
That's what the Lord says.
Fiyèsí ohùn Olúwa láti òkè wá tí ó wí pé, farabalẹ̀ kó gbẹ́ yìí o.
I want you to pay attention to the voice of God from heaven that is saying, listen to this.
Ó máa kà ó gùn díẹ̀. Jeremiah orí 13.
The book of Jeremiah chapter 13.
A máa mú láti ẹsẹ̀ 7 náà máa ti mú.
We'll pick it from verse 7.
Jeremiah orí 13.
Jeremiah 13
Ẹsẹ̀ 7 náà máa ti mú.
from verse 7.
Olúwa fi òwe bá wòlíì Jeremiah sọ̀rọ̀
The Lord was speaking in parables to the prophet Jeremiah concerning the Israelites that
ní ti àwọn ọmọ Ísírẹ́lì pé kí wòlíì mú àmùrè
the prophet should take his loins
kí ó lọ kó lọ rì mọ́ etí odò Yúfúrátì.
and he should go to the river of Euphrates.
Yúfúrátì. Lẹ́yìn ọjọ́ púpọ̀, Olúwa ti fún pé kí ó lọ wú jáde.
After many days, the Lord told him that he should go and take it again.
Ó yá mà.
Mo sì lọ sí odò Fẹ́rátè, mo sì walẹ̀, mo sì mú àmùrè náà jáde kúrò ní ibi tí èmi ti fi pamọ́ sí. Sá wò ó, àmùrè náà di híhù, kò sì yẹ fún ohunkóhun.
English.
Then I went to Euphrates and digged and took the girdle from the place where I had hid it.
Ah.
And behold, the girdle was marred. It was profitable for nothing.
Jésù.
Jesus.
Wò ó, tí o bá ti dàpọ̀ mọ́ ayé,
See, if you have If you have joined yourself with the world,
O kò ní lè yẹ fún ohunkóhun mọ́ ní ọwọ́ Ọlọ́run.
You will not be worthy for anything before God.
O ò ní lè wúlò lọ́wọ́ Ọlọ́run mọ́.
You will not be useful before God.
Wo ẹsẹ̀ 10.
Let's check verse 10.
Bíbélì sọ, yes, Jeremiah orí 13 ẹsẹ̀ 10. Àwọn ènìyàn búburú yìí.
Jeremiah 13
Àwọn ènìyàn búburú yìí tí ó kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ mi.
Ṣùgbọ́n báyìí, mo fẹ́ kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí mò ń bẹ́ẹ̀ sọ.
I want you to hear the word of God that I'm telling you.
Sórí àwọn wàásù mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó yàtọ̀ díẹ̀.
My sermon these days are different.
Àwọn ìwàásù tó máa pè é sí ọ̀dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá rẹ ni.
There are sermons that will call you to the Lord your creator.
Olúwa máa bá mi ràn ẹ́ lọ́wọ́ o.
And the Lord will help you.
Ẹ kàwé mà.
Tí ó kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ mi.
Ó kọ̀ láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Tí ń rìn ní agídí ọkàn wọn.
Ó rìn ní agídí ọkàn wọn.
Tí ó sì ń tọ àwọn ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n àti láti foríbalẹ̀ fún wọn.
lẹ́yìn. Sìn wọ́n.
Yóò sì dàbí àmùrè yìí tí kò yẹ fún ohunkóhun.
English, please.
These evil people, which refuse to hear my words, which walk in the imagination of their hearts, and walk after other gods, to serve them and to worship them, shall even be as this girdle, which is good for nothing.
Oh, God. Wá wo ẹsẹ̀ 11, ìyẹn ní ìfẹ́ rẹ̀ àti èrò rẹ̀ sí ọ.
Now behold verse 11, that is his perfect will for you.
Ó yá, verse 11.
Nítorí bí àmùrè yìí ti ń lẹ̀ mọ́ ẹ̀gbẹ́ ènìyàn.
Ó ní bí àmùrè tí ń lẹ̀gbẹ́ mọ́ ẹ̀gbẹ́ ènìyàn.
Bẹ́ẹ̀ ni mo ṣe kí gbogbo ilé Ísírẹ́lì àti gbogbo ilẹ̀ Júdà kí ó lẹ̀ mọ́ mi lára.
My God, sórí tó bá ti rí àwọn church tó máa ń wọṣọ funfun tó máa ń lo àmùrè, ó máa lẹ̀ mọ́ wọn ní pẹ́kípẹ́kí.
When you see white garment with their guide, to be with them.
Ọlọ́run wá wí pé bẹ́ẹ̀ ni mo fẹ́ kí ìwọ kó lẹ̀ mọ́ òun Ọlọ́run.
The Lord now said, that is how he wants you to cleave with God,
Ẹ kí wọ́n lè mọ̀ ẹ́ mọ́ Ọlọ́run.
so that they can know you with him,
Kó lè lẹ̀ mọ́ Ọlọ́run lára.
so that you can be cleaved with God, so you can be his people, and his name on you, and his glory on you, and his praises on you.
Kí ìwọ lè jẹ́ ènìyàn rẹ̀. Àti orúkọ rẹ̀ lára rẹ̀. Àti ògo rẹ̀ lára rẹ̀. Àti ìyìn rẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n wọ́n ní wọn kò gbọ́.
But they do not listen.
Wò ó, àfi kí ìwọ ó gbọ́.
Behold. You must listen, and you must change
Kí o sì yí padà. Nípa ọ̀rọ̀ agbára yìí.
by the reason of this powerful word.
Ẹ torí ọ̀rọ̀ agbára yìí ó ń ṣèkìlọ̀.
Because this powerful word is bringing warning so that you can do the right thing.
Kó o lè ṣe ohun tó tọ́. Ní orúkọ Jésù.
In the name of Jesus, you will not lose the grace.
O ò ní sọ oore ọ̀fẹ́ nù. Ó gbọ́, ó ní àmùrè yẹn, ó ní kò yẹ fún ohunkóhun.
And he said the girdle is of nothing.
Ah. Wàá rí ẹlòmíì tó ti jẹ́ akọrin rí, tó ti jẹ́ usher rí, tó ti jẹ́ interpreter rí, kò jẹ́ nǹkan mọ́ níwájú Ọlọ́run sí.
You saw people that have been chorister, interpreter, they are nothing before God now.
Torí ó ti ṣíra ẹ̀ kó lára Ọlọ́run.
Because they have taken themselves away from God.
Ó ní sọnù mọ́ Ọlọ́run lọ́wọ́.
You will not be lost before God.
Àwọn bàbá wa ìgbàanì máa ń kọrin báyìí pé.
Our father in the olden days will sing a song like this, that,
Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù.
that the end of my life should not be like Saul's own.
Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba.
The end of my life should not be like King Saul.
Ó ń bá Ọlọ́run sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó yá bá dábòkú sọ̀rọ̀.
He was speaking with God before he went to start speaking with dead people.
Ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù ọba.
My end should not be like King Saul.
Ní ìgbà tí Sọ́ọ̀lù jẹ́ ọba àkọ́kọ́ ní Ísírẹ́lì, oore ọ̀fẹ́ tí ẹnìkan kò rí rí,
When Saul was the first king in Israel, the grace that nobody has ever had, God gave to him.
Ọlọ́run dàlú. Ó bẹ̀rẹ̀ sí jọba.
And he became the king.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ dáadáa.
And he started well.
Ó pàṣẹ.
He issued command.
Ọlọ́run nígbà tó jọba, ó pàṣẹ nǹkan kan.
When he became the king, he issued some command.
Níwèé Sámúẹ́lì kìíní, orí 28 ẹsẹ̀ 3.
In the book of First Samuel, chapter 28, verse 3.
Sámúẹ́lì kìíní, orí 28 ẹsẹ̀ 3.
First Samuel, chapter 28, verse 3.
Ó ní Sọ́ọ̀lù sí, ó yá, ibẹ̀ ní kẹ́tì b 3b.
Verse 3b.
Sọ́ọ̀lù ti mú àwọn abókù sọ̀rọ̀ ọkùnrin àtàwọn abókù sọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. Yes.
And Saul had put away and was speaking with familiar spirits in the land.
Yeah. Ṣùgbọ́n lẹ́yìn ọdún díẹ̀ tí ó ṣe àìgbọràn sí ọ̀rọ̀ Olúwa, Ọlọ́run kọ̀ sílẹ̀.
But after some years, they had disobeyed from God. The Lord forsake him.
Ọlọ́run kò bá sọ̀rọ̀ mọ́ látẹnu àwọn wòlíì.
The Lord didn't speak with him again from his prophets.
Bẹ́ẹ̀ ni kò bá sọ̀rọ̀ mọ́ nínú àlá.
He didn't speak to him again in dreams.
Nígbà náà ni ẹ̀mí èṣù wọnú ọba Sọ́ọ̀lù.
That is when the spirit of Satan possessed King Saul and said, Do not forget our topic.
Ó wá wí Má gbàgbé àkórí wa o. Má tún padà lọ ní ọ̀nà náà mọ́.
Do not return in the same way.
Ẹ wá bá mi wo Samuel kìíní 28 verse 7.
Let's now check the book of 1 Samuel 28 verse 7.
Ẹ̀rí Sọ́ọ̀lù yìí, òun ló ti lé àwọn agbókùn sọ̀rọ̀ kúrò nílùú ẹ̀ pé ẹ lè bá mi gbé lù.
You will see that he has sent some unfamiliar spirit that you cannot live with me in the city.
Ṣé o mọ̀ pé ńgbà tí wọ́n náà gba Jésù, gbogbo oògùn, gbogbo nǹkan tó kún sílé tó kàn mọ́lé, ó ti dá gbogbo ẹ̀ dànù.
Do you know that when you accepted Jesus Christ, all the charm that you have at home, you have taken them away.
Ìṣòro kan ò gbọdọ̀ wá dé kó o tún náà máa tún padà.
A problem should not come. And you say you want to go back.
Èèwọ̀.
It is an abomination.
Samuel First Samuel 20 verse 7.
First Samuel 28 verse 7.
Sọ́ọ̀lù sì wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, ẹ bá mi wá obìnrin kan tí ó ní ẹ̀mí abókùú sọ̀rọ̀, èmi ó sì tọ̀ ọ́ lọ, èmi ó sì béèrè lọ́dọ̀ rẹ̀.
Jesus. Ṣé gbọ́ báyìí?
Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, wò ó, obìnrin kan ní Endori tí ó ní ẹ̀mí abókùú sọ̀rọ̀.
My God, oya.
Then said Saul unto his servants, Seek me a woman that hath a familiar spirit, that I may go to her and inquire of her. And his servant said to him, Behold, there is a woman that hath a familiar spirit at Endor.
Máa gbọ́, ẹ bá wá wo verse 8.
Let's check verse 8.
Bẹ́ẹ̀ ló para rẹ̀ dà.
Sọ́ọ̀lù sì pa ara rẹ̀ dà, ó sì mú aṣọ mìíràn wọ̀, ó sì lọ. Àwọn ọmọkùnrin méjì sì pẹ̀lú rẹ̀. Wọ́n sì wá sí ọ̀dọ̀ obìnrin náà ní òru. Òun sì wí pé, èmi bẹ̀ ọ́, fi ẹ̀mí abókùúsọ̀rọ̀ dà nǹkan fún mi.
Ah!
Kí èmi ó kí èmi.
Ó ti tó mà, ó ti tó, ó ti tó mà.
And Saul disguised himself and put on another raiment.
Verse 8,
And he went, and two men with him. And they came to the woman by night. And he said, I pray thee, divine unto me by the familiar spirit, and bring me him up, whom I shall name unto thee.
Ẹ máa gbọ́ o, náà ó lọ ní òru.
He went in the midnight.
Kò lè lọ ní ọ̀sán lójúmọmọ mọ́.
He could not go in the noon because it's something of shame.
Torí mọ̀ pé nǹkan ìtìjú lòún fẹ́ ṣe. Ibo ni wọn náà ń lọ ní òru?
Where are you going to at night?
Ibo ló ń lọ?
Where are you going to at midnight?
Ó mọ̀ pé wọn ò gbọ́dọ̀ rí ẹ̀ ń bẹ̀.
You know you must not be seen there.
Kí ló ń wá lọ bẹ̀?
What are you looking for there?
Ó ẹgbẹ́ ó ní fi ẹ̀mí abókùsọ̀rọ̀ dá nǹkan kan fún mi.
He said, speak with me with an unfamiliar spirit.
Kí ni oògùn fẹ́ dà fún ọ?
What will charm become for you?
Náà wọ́n náà ti lọ sí ọ̀dọ̀ wọn.
Now you've gone to their place.
Ẹ bá mi da kí ni báyìí, kí ni báyìí, ìyẹn wọ́ ọmọ ìmọ́lẹ̀.
Emmy asks, what is this? You are a child of light.
Sọ́ọ̀lù padà sọ́nà òkùnkùn tó ti jáde kúrò.
I hope you will not go back to the way of darkness that come out from.
Ní ọjọ́ náà ni ó gbọ́ ọjọ́ ikú rẹ̀.
That is the day that he heard his death day.
Ìwọ ló ń gbọ́ mi?
You are hearing me.
Níbo ló ti sọ pé ó dàárọ̀ tó tún padà lọ tó pé ẹ̀ka alẹ́?
Where did you say good night? And you went back and say good evening.
Tètè padà tọ́lọ́run rẹ lọ wá.
Go back. Go back to your God.
Wò ó, tí ogun bá dìde, ńṣe ni kí o tọ́lọ́run lọ nínú àdúrà.
See, if battle should arise, you should go back to God in prayer and he will answer you.
Á sì dá ọ lóhùn. Tó o bá ṣẹ̀ ẹ́, tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
If you offend him, ask for forgiveness.
Torí nígbà tí ọba Mánásè tó gbé pẹpẹ òrìṣà tí bàbá rẹ̀ ti wó palẹ̀ dìde,
Because when the king of Manasseh and he brought up the altar that his father has demolished, the Lord allowed battle to overcome him.
Ọlọ́run yọ̀ǹda kí ogun ó borí rẹ̀. Nínú wàhálà rẹ̀ ló ti ké pe Ọlọ́run.
And he called God in the trouble.
Ọlọ́run sì gbà á.
And God saved him.
Nítorí aláàánú ni Ọlọ́run tó fẹ́ràn àwọn ọmọ rẹ̀.
Because our God is merciful, that loves his children.
Wò ó, Pétérù olórí rẹ̀ fẹ́ gbà sí ní ẹ̀kan.
Behold, Peter, he obtained grace once one more time.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìwọ náà máa tún rí oore ọ̀fẹ́ gbà.
So therefore, you also have grace again.
Àti pé lẹ́yìn Jésù ti kú, tó ti jíǹde, Pétérù padà sí iṣẹ́ ẹja.
After Jesus death and he resurrected, Peter went back to fishing.
Nínú ìwé Jòhánù orí 21 ẹsẹ̀ 3.
In the book of John, John 21, verse 3.
21 ẹsẹ̀ 3. Yes.
Símónì Pétérù sì fún wọn pé, èmi ń lọ ìpẹja.
Èmi ń lọ ìpẹja.
Wọ́n sì fún un pé, àwa pẹ̀lú ń bá ọ lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jáde, wọ́n sì wọ inú ọkọ̀ ní òru náà.
Hey.
Simon Peter said unto them, I go a fishing. They say unto him, We also go with thee. They went forth and entered into a ship immediately, and that night they caught nothing.
Nínú ibi tó ti ń pẹja yẹn ni àwọn mẹ́fà ló tẹ̀lé Pétérù lọ.
Six people followed Peter.
Nínú okùn tó wà, wọn ò rí ọ̀kan mú.
Where they were fishing, they could not.
Jésù yọ sí wọn.
And Jesus appeared to them.
Ní ẹnìkan ní pé, ah, Jésù rèé.
And someone said, This is Jesus.
Máa wo, ẹ lè bá mi ka verse 7 mà. Torí mo fẹ́ sọ̀rọ̀ kan bẹ̀ yẹn.
Let's read verse 7.
Nítorí náà ni ọmọ ẹ̀yìn náà tí Jésù fẹ́ràn wí fún Pétérù pé, Olúwa ni.
Nítorí náà
Nígbà tí Símónì Pétérù gbọ́ pé Olúwa ni, bẹ́ẹ̀ ni ó di àmùrè ẹ̀wù rẹ̀ mọ́ra, nítorí ó wà níhòhò, ó sì gbé ara rẹ̀ sọ sínú òkun.
Jesus.
Therefore, that disciple whom Jesus loved saith unto Peter, It is the Lord. Now, when Simon Peter heard that it was the Lord, he gat his fisher's coat unto him, for he was naked, and did cast himself into the sea.
Wo, ẹnikẹ́ni tó bá ti gbé Jésù sọnù,
Anyone that see that, anyone that has lost Jesus,
ìhòòhò ló wà.
you are naked.
Ṣé kìí ṣe ìhòòhò ló wà?
I hope you are not naked.
Nítorí Jésù ti dágbére fún ọ.
Because Jesus has said goodbye to you.
Níbo ló wà?
Where are you?
Bí o ti ń gbóhùn yìí.
As you are listening to this voice, is it where Jesus wants you to be?
Ṣé ibi tí Jésù ní kò wà ló wà? Nítorí Pétérù padà sí ọ̀nà ẹja níbi tó ti jáde.
Because Peter went fishing again, where he came out from.
Jésù wá wí fún pé, ṣé o fẹ́ràn mi?
And Jesus told him that, Do you love me?
Ó ní mo fẹ́ràn rẹ.
And he said, I love you.
Ẹ̀ẹ̀mẹ́ta ni Jésù béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Jesus asked him three times.
Jésù ní kó máa bọ́ àwọn àgùntàn mi.
Jesus said he should feed his sheep.
Jésù mú padà.
And Jesus took him back.
Ọ̀rọ̀ yìí tọ̀ ẹ́ wá lálẹ́ yìí. Kó lè padà sí ọ̀dọ̀ Jésù.
This word is coming to you so you can go back to Jesus.
Kó lè bá ọ níbi tó yẹ kó ti bá ọ.
So he can meet you where he's supposed to meet you.
Ọlọ́run yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
And God will help you.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Ọlọ́run yóò bá mi gbé ọ̀rọ̀ o.
The Lord will uphold you.
Àmín.
Amen.
Bàbá, mo jẹ́ tó rán mi o.
Lord, I have delivered your message.
Gbogbo ọkọ̀ tó gbọ́, bá mi fún ọ lẹ́mìí ìrònú pé àdàtẹ̀mí àtúnṣe.
Every soul that has heard this, Lord, give them an heart of repentance.
Kó dára fún ẹnì kọ̀ọ̀kan yín.
And it shall be well with everyone.
Jésù Olúwa wa. Orúkọ mi ni Olùṣọ́-àgùntàn Táíwò Raphael Adégbóyèga JP
Jesus our Lord. My name is Pastor Taiwo Raphael Adegboyega JP from Church of Resurrection Bible Church.
ti ìjọ Resurrection Bible Church Ìsàlẹ̀gbẹ̀ yìí. Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me so I can pray for you.
WhatsApp mi kí n send message sí ọ.
WhatsApp me so I can send you messages.
Àánú Ọlọ́run yóò sì máa bá ọ gbé.
And God will continue to abide with you.
Kó sì ràn program yìí lọ́wọ́. Àlàáfíà.
Peace unto you.